Ìjà ń bọ̀, Tinubu fẹ́ẹ́ gba Wike lọ́wọ́ PDP. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ lágbo òṣèlú lásìkò yìí, àfàìmọ̀ ni kò ní í jẹ́ ẹgbẹ́ APC àti Aṣíwájú Bọ́lá Tinubu ní gómìnà ìpínlẹ̀ Rivers máa ṣiṣẹ́ fún lásìkò ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2023, torí gbogbo ọ̀nà ní Tinubu ń ṣán láti já ọkùnrin náà gbà pàtì mọ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ PDP lọ́wọ́. Ṣàdédé láfẹ́fẹ́ ọ̀rọ̀ náà fẹ́ wá yẹ́ẹ́ láṣàálẹ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 23 oṣù kẹjọ tá a wà yìí. Wọ́n ní Tinubu ń ṣe ìpàdé pàtàkì kan, ìpàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe ni pẹ̀lú gómìnà Nyesom Wike nílùú èbó. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn oníròyìn ló gbé e pé ìlú Paris lórílẹ̀‐èdè Faransé làwọn méjèèjì ti ń ṣèpàdé lọ́jọ́ Túṣídéé ọ̀hún, ìwádìí tí Aláròye ṣe ti fìdí ẹ̀ múlẹ̀ pé nílùú London lórílẹ̀‐èdè United Kingdom ní Wike àti Tinubu ti ṣèpàdé bòńkẹ́lẹ́ wọn. Yàtọ̀ sáwọn méjì yìí, a gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, àti tìpínlẹ̀ Benue, Samuel Ortom, wà nípàdé náà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Abia, Dókítà Okezie Ikpeazu náà wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ sì ni gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, àti tìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú kò gbẹ́yìn. Yàtọ̀ sí pé Wike, Mákindè, Ikpeazu àti Ortom jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), ọ̀rẹ́ làwọn gómìnà yìí, wọ́n sì ṣàtìlẹ́yìn fún Wike nínú ìlàkàkà rẹ̀ láti di olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú wọn, bó tilẹ̀ jẹ́ pé ipò náà kò bọ́ sí i lọ́wọ́ nígbẹ̀yìn. Bákan náà ni Fáyẹmí àti Sanwó-Olú jẹ́ alátìlẹyìn fún olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú wọn, All Progressives Congress (APC), Bọ́lá Tinubu. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò gbé àtẹ̀jáde kankan jáde lẹ́yìn ìpàdé náà, àwọn tí wọ́n mọ bí nǹkan ṣe ń lọ lọ́hùn-ún sọ pé lájorí ọ̀rọ̀ tí ìpàdé náà dá lórí ni bí Wike yóò ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu lásìkò ìdìbò tó ń bọ̀ yìí. Ṣé bí awo ṣe ń lù làwo ń jó? Ẹnìkan tó ṣòfófó nípa ìpàdé náà sọ pé wọ́n jíròrò lórí bí Wike yóò ṣe kọ̀dí síta tọ̀ sílé nínú ẹgbẹ́ òṣèlú PDP, bí yóò ṣe wà nínú ẹgbẹ́ náà ṣùgbọ́n tí òun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ yóò ṣiṣẹ́ fún Tinubu. Bákan náà ni èèkàn ẹgbẹ́ òṣèlú APC Ibrahim Masari, tí Tinubu kọ́kọ́ yàn gẹ́gẹ́ bíi adelé fún ipò igbákejì rẹ̀ tẹ́lẹ̀, sọ lọ́jọ́ kejì ìpàdé London náà pé àwọn ti fẹnu ọ̀rọ̀ jóná, Wike ti gbà láti ṣèrànwọ́ fún Tinubu kó lè jáwé olúborí sípò ààrẹ. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe fún iléeṣẹ́ oníròyìn BBC, Masari ní torí ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2023 ní ìpàdé náà fi wáyé. Lágbára Ọlọ́run, a máa ṣiṣẹ́ pẹ̀lú gómìnà Nyesom Wike, ó máa ràn wá lọ́wọ́, a sì máa jáwé olúborí pẹ̀lú ìrọ̀rùn lágbára Ọlọ́run. Ṣé ẹ kúkú mọ̀ pé Wike kì í ṣe olóṣèlú ṣákálá? Àgbà ọ̀jẹ̀ nínú òṣèlú ni, ó sì tẹ̀wọ̀n dáadáa, ó tún jẹ́ gómìnà, ọwọ́jà irin ẹ̀ tún dé àwọn ìpínlẹ̀ míì yàtọ̀ síbi tó ti jẹ́ gómìnà. Torí èèyàn dáadáa làwọn aráàlú mọ̀ ọ́n sí, òun náà sì tún mọ̀ wọ́n dáadáa, wọ́n gbà tiẹ̀. Lágbára Ọlọ́run, ó wúlò fún wa, ó sì máa ràn wá lọ́wọ́. Masari tẹ̀síwájú, ó ní ṣé ẹ rántí pé APC ló fa ìṣubú APC nípínlẹ̀ Bauchi? Àwọn ọmọ ẹgbẹ́ wa ni wọ́n fẹ̀yìn gómìnà ẹgbẹ́ náà jọlẹ̀ fúnra wọn nínú ẹgbẹ́ wọn. Ní ìpínlẹ̀ Adamawa náà bó ṣe rí nìyẹn. Ohun tí mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ ni pé ó ṣeé ṣe dáadáa kéèyàn má darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan ṣùgbọ́n kí tọ̀hún ṣiṣẹ́ fún wọn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, gẹ́gẹ́ bó ṣe wí. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí ẹgbẹ́ òṣèlú PDP ti ṣètò ìdìbò abẹ́lé wọn níparí oṣù karùn-ún ọdún yìí láti yan olùdíje fúnpò ààrẹ, èyí tí Alhaji Atiku Abubakar jáwé olúborí rẹ̀ tí Wike sì wà nípò kejì tẹ̀lé e, ní lọ́gbọ́lọ́gbọ́ ti bẹ́ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, pàápàá láàrin Àtìkù àti Wike àtàwọn alátìlẹyìn tọ̀túntòsì wọn. Kàkà kí ewé àgbọn ìjà náà dẹ̀, níṣẹ́ ló ń fojoojúmọ́ le sí i, pàápàá nígbà tí Àtìkù tún yan gómìnà ìpínlẹ̀ Delta, Dókítà Ifeanyi Okowa, gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọn yóò jọ díje papọ̀, bó tilẹ̀ jẹ́ pé Wike làwọn àgbààgbà ẹgbẹ́ kan dámọ̀ràn pé kó mú. Lẹ́yìn ìgbà náà ni Wike àtàwọn tiẹ̀ fàáké kọ́rí pé ohun tó lè mú káwọn sinmi agbájá kí àlàáfíà sì wà ní bí alága ẹgbẹ́ náà, Sẹ́nẹ́tọ̀ Iyorchia Ayu, bá kọ̀wé fipò sílẹ̀, torí ìhà àríwá tí Àtìkù ti wá lòun náà ti wá.
Ṣùgbọ́n Ayù ti ní kò sóhun tó jọ ọ́, ọdún 4 ó kéré tán ni wọ́n dìbò yan òun sí, kò sì sóhun tó máa lé òun lérè fipò sílẹ̀ láì jẹ́ pé sáà òun pé. Èyí kọ́ ni ìgbà àkọ́kọ́ tí Tinubu yóò fa Wike lójú mọ́ra láti jèrè àtìlẹ́yìn rẹ̀. Nínú oṣù kẹfà tó kọjá ní àṣírí ìpàdé abẹ́nú kan láàrin Wike àti Tinubu ti lu síta. Wọ́n lórílẹ̀‐èdè Faransé ni wọ́n ti ṣe é, bó tilẹ̀ jẹ́ pé àwọn agbẹnusọ Wike sọ lẹ́yìn ìgbà náà pé irọ́ ni. Lóṣù tó tẹ̀lé, àwọn gómìnà ilẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ APC náà tún ṣàbẹ̀wò sí Wike ní ìpínlẹ̀ rẹ̀. Rotimi Akeredolu láti Ondo, Babájídé Sanwó-Olú láti Èkó, Káyọ̀dé Fáyẹmí láti Èkìtì àti Gbóyèga Oyètọ́lá tìpínlẹ̀ Ọ̀ṣun wà lára àwọn tí wọ́n lọ́ọ́ bá Wike sọ̀rọ̀ pé kó máa bọ̀ ní APC. Ṣá, ìgbésẹ̀ ìpẹ̀tùsááwọ̀ ṣì ń lọ nínú ẹgbẹ́ PDP, ṣùgbọ́n àfàìmọ̀ ni kò ní í jẹ́ ẹ̀yìn igbá ni wọ́n yín àgbàdo àlàáfíà wọn sí. Faith Adébọlá ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye.